Ẹ mú káàdì dájẹ́ wa àtowó kí n bá yín máa kẹ̀.
Ah, daddy mi ní ká má dájọ́ lọ́wọ́ yín mọ́.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Kí ló sọ?
Àdùkẹ́ alájọ ló ń rè ní ìsìn. Gbogbo àjọ yín tá bá ti gbà báyìí, a máa lọ kó fàdùkẹ́ alájọ.
Àdùkẹ́ alájọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé ò ń ṣeré ni?
Nǹkan tó sọ fún mi nù.
Kò sí problem. Ẹ ṣáà máa dá ìtókù, ẹ máa dá tán. Mú yẹn wá, a dẹ̀ máa jọ.
Kódà wọ́n lè ta ti dá. Kí n kó ní ìsìn, kí n gbà báyìí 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 báyìí. Nǹkan tó sọ fún mi nù tẹ̀lé.
Àdùkẹ́?
Bẹ́ẹ̀ni.
Alágbo àbí kí ló sọ?
Alájọ, kì í ṣe alágbo.
Ó máa padà tàgbo kán iná ni.
Kí ló dé?
Àtórí ìwà snitch lẹ wù yẹn. Ìwà tí ò kì í, ìwà tí Ọlọ́run kórìíra sí ni, ìwà tí ò dáa ni. Mi kì í ṣe pé bóyá ẹ fẹ́ gbàjọ rí, mi ò fún yín lówó àjọ. Ẹ wá nìkọ́kọ̀ wá dé lọ́sàn-án kòrùkẹ́ wá sọ wípé ẹ ti ẹ̀ inform mi sílẹ̀, ẹ ti wá fẹ́ gbowó, ẹ ti wá jọ plan pé.
A fẹ́ gbà báyìí ní ìsìn kan láàrin mi àti yín, ẹ lè máa lọ kí mọ́tò pa
Ó máa fún mọ́tò ní pa mi, èmi kì yóò kí kúkú kan bí kò ṣe yíyẹ. Àlù lọ àyúnbọ̀ lọ́wọ́ yẹn, màmá lọ́rẹ́ màmá bọ̀rẹ̀ ni. Kí ló mean? Àórí ẹ̀ dàrú ni ọmọ Ìgbò tó ń fa làbí kú.
Màá gbà kẹ́ tó kúrò bíbà.
Àti pé ìgbà tó fẹ́ máa bá mi sọ, wọ́n á fọwọ́ sórí. Ṣé o ya wèrè ni? Orí ẹ ló burú. Inú máa bí ẹ kú ni. Ìgbà tẹ́pọ̀ ló ṣì ní ẹ́.
Ẹjọ́ burúkú yẹn náà ni la fi fẹ́ gba owó àjọ lọ́wọ́ yín. Ẹ ṣàbà kówó.
Má provoke anger mi o.
Ẹjọ́ ni. Ibẹ̀ ni wọ́n lọ.